Jaden, So some group of irresponsible men like your father, they have been commenting on our post saying, when I'm done training you, when you grow up, that you're going to look for your father.
Ma'am?
Is that so?
No.
You're not going to look for him?
No.
Why?
No.
You're not going to look at him, look for him?
No.
Why?
No.
Why won't you look for your father?
He left you. So I want to fight for you.
He left me. You should fight for yourself, not me. I'm fine without him. I had a father growing up. My father was in my life. So you shouldn't fight for me. Fight for yourself. Okay?
Okay.
So when you grow up, you're going to look for him, right?
No.
People are saying if I'm done training you, you will now go and look for your father.
No.
Yadi, yadi, yadi. You guys have heard it. Clock it. The generation where children they find their parents is over.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Tó bá ti mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ marry, àbí kódà kó má ṣẹ̀ṣẹ̀ marry, irú àwa tá a ti dàgbà yìí, tá a ti pẹ́ gbà yìí, irú nǹkan báyìí ò lè change wa mọ́. Pé tó bá mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ marry, tó dẹ̀ fẹ́ gbádùn ní ọkọ ẹ̀, tó dẹ̀ fẹ́ wàhálà fúnra ẹ̀, máa advice ẹ wípé tó dẹ̀ mọ̀ pé ò ní ọpọlọ tó lè fi filter, máa advice ẹ pé kó delete account ẹ lórí Facebook, kó má wá sórí Facebook. Nítorí pé àwọn ẹ̀kọ́ tí mò ń rí lórí Facebook, àwọn ẹ̀kọ́ tí yóò fi lè rìnrìn àrìnyè nínú ìgbéyàwó ni. Honestly, tó bá find mi pé mo belong sí irú àwọn ẹ̀kọ́ yẹn náà, please má wò mí, delete account ẹ. Ẹ wo obìnrin, ṣé ẹ̀kọ́ leléyìí ń kọ́ ọmọ báyìí? Ṣé ẹ̀kọ́ leléyìí? Ṣé ẹ̀kọ́ leléyìí? Àti ìrèyàn kan tó call ẹ̀ out pé ó ń bá yí ọmọ yìí jẹ́ ni ò kọ́ lẹ́kọ̀ọ́. Ṣé ẹ̀kọ́ leléyìí tó ń kọ́, tó tún gbójú ẹ̀ síta, kò tiẹ̀ sí respect fọmọdé, tó tún apart from that, ó tún gbójú ẹ̀ síta láti máa sọ irú nǹkan báyìí. Irú ẹ̀kọ́ wo ló ń kọ́ eléyìí sìn? Bẹ́ẹ̀ náà ni ọmọ Alhaji Wasiu yẹn tó ní ọmọ tí Alhaji Wasiu tóun àtìyẹ́ ẹ̀ jáde, ọmọ yẹn padà wá síta, ó wá ní Wasiu ń lé òun, wọ́n fẹ́ pa wọ́n lé òun kíní kan. Àárí òbí kọ̀ọ̀kan tó máa caution ọmọ yẹn pé gbẹ́nu sọ̀hún, ìsọkúsọ ló ń sọ, tó máa pé má bá yára ẹ̀ jẹ́ ìwọ ọmọ yìí. Nígbà tó bá wá bọ́ síta, ṣé Wàsíù ò mọ̀ pé ọmọ yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀ pé à ó ṣeé ṣe kí ọmọ yìí tó bá dọjọ́ iwájú kó wá disgrace mi lórí social media, kó ti yẹ kó lọ pa silently káwọn èèyàn kọ̀ọ̀kan má mọ̀? So lẹ́yìn tó ti wá bọ́ síta, tó wá pariwo pẹ̀lú màmá ẹ̀, lẹ́yìn yẹn náà wá ń lé wọn káàkiri. Táwọn èèyàn bá fẹ́ wá, àwọn èèyàn tí mo bọ́ ṣe máa ń play pẹ̀lú ọpọlọ yín lórí social media, tó bá ti need help, wọ́n mọ bó ṣe máa ń play pẹ̀lú ọpọlọ yín tẹ́ pé ẹ máa sáré lọ dáwó, ẹ máa sáré fún wọn lówó. Nígbà tọmọ yẹn wá síta tó àtò màmá ẹ̀ tó ti wá ní wọ́n lé òun, àárín kankan tó máa caution wọn pé rubbish ló ń sọ lẹ́nu, lọ jókòó jẹ́. Tó bá sì rí báyìí lénìí, má wàá balẹ̀ jẹ́ débi pé kò tiẹ̀ ní ṣàtúnṣe mọ́ rárá, torí èyí tó ń ṣe yìí, ìbalẹ̀ jẹ́ àìsàtúnṣe mọ́ rárá ló ń ṣe. Àdẹ̀rí òbí kankan tó caution ọmọ yẹn kó má bàa ṣerú ẹ̀ mọ́ níjọ́ míì. Kàkà bí àwọn èèyàn tún ṣe ẹ̀ṣọ́ yẹn ni. Ṣé social media yìí ni ìyàwó tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ sílé, àbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ṣé social media yìí ló yẹ kó wá jókòó sí tí ò bá lè filter pẹ̀lú ọpọlọ ẹ̀? Àwọn òbí tí mo rò pé ó yẹ kán caution àwọn ọmọ yìí tó bá ń ṣerú nǹkan báyìí, àárín kankan sọ̀rọ̀. Ọmọ yẹn dẹ̀ bọ́ síta. Mo tún rí táwọn èèyàn ń gbé news yẹn pé ẹ àwọn èèyàn bàbá nǹkan lé òun nílé ẹ pé fẹ́ kí ni Wàsíù fẹ́ fi lílé ẹ fífi kú ẹ ṣe? Àwọn ọmọ tó tiẹ̀ gbà tó jójú lówó tó accept gan, ó tí ì rí wọn? Ṣó tí ì rí wọn tó jójú lówó? Ṣó tí ì rí wọn? Ṣó tí ì look after? Ṣó tí ì sọ pé òun fẹ́ máa lé wọn ẹ̀ pa wọn fún kí ni? Even àwọn òṣìṣẹ́ ẹ̀gan tó wá síta wá disgrace ẹ̀ pé ẹ kò ṣe gbá kò ṣàwo fáwọn, kò tí torí ẹ̀ rán yàn lọ pé ẹ lọ pa. Kàkà bẹ́ẹ̀, a tún rí bàbá yẹn, a tún rí lẹ́yìn ẹ̀ tó tún bàbá yẹn ṣe gba mọ́tò lẹ́nujọ́ mẹ́ta yìí ni. Ẹni tó náà bá ti dá, Ọlọ́run ti dá, kò sí nǹkan kan téèyàn. Àwọn wèrè kan tán lọ́pọlọ, wọ́n sì lè sọ pé ẹ bóyá Wàsíù ṣe kinní kan, bóyá wojú rere Wàsíù, bóyá ṣe kinní kan kinní. Èmi ò ń wojú rere èèyàn kankan, àfojú rere Ọlọ́run ọba. Mi ò ń fẹ́ tí Ọlọ́run bá ti gé mi lọ́wọ́.
Tọ́lọ́run bá fẹ́ pa mí sí ni, kó gé mi lọ́wọ́, kó gé mi lẹ́sẹ̀. Tí ò bá ti gé mi lọ́wọ́, tí ò sọ mí dodi, tí ò jẹ́ ń ṣàìsàn, máa jẹun, máa jẹun. Kí ló fẹ́ fi lílé ọmọ yẹn ṣe? Àwọn tí chẹ́ẹ̀chẹ́ pé lábẹ́lẹ̀ gan wọ́n ṣẹ̀, kò lé wọn. Àwọn tó ń ṣẹ̀ gan tó yẹ pé everybody wò pé ah, tó bá délé kinní kan kò ṣe nǹkan kan. Àwa jẹ́wọ́ tó ti wá gbé wá sórí social media pẹ̀lú màmá ẹ̀ ni àwa máa lé káàkiri. Àwọn èèyàn dẹ̀ wọn dẹ̀ tell ọmọ yẹn off pé kó shut up. Ẹ wo màmá eléyìí ń sè, ṣé ẹ̀kọ́ ni eléyìí ń kọ́ ọmọ àbó ń ba ayé ọmọ jẹ́? Ṣérú eléyìí ni ìyàwó tó ṣẹ̀ṣẹ̀, ìyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́, àbí ẹni tí ọpọlọ ẹ̀ ò pé, tí ò lè filter ọ̀rọ̀ láwa gbé wá sórí, àwa máa wá sórí social media wá kọ́ ẹ̀kọ́ wo? Mo ráwọn ọkọ náà tó máa ní o ò lè bẹ ọkọ. Ọkùnrin ò kí ń bẹ obìnrin. Weakling ọkùnrin ló máa sọ pé ọjọ́. Ọkùnrin máa ń bẹ obìnrin stylishly ni. Ọkùnrin máa ń fi ìwà àti ẹ̀tọ́ bẹ obìnrin ni tó bá ṣẹ̀. Àfi bóyá tẹ bá ti pẹ́ fúnra ẹ̀ náà, má bínú, má bínú yẹn gan, tó bá ti wá fẹ́ gara sí, á tún yí mọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ibẹ̀ tí ọkùnrin máa bẹ, kọkùnrin tó bẹ obìnrin dọ̀bálẹ̀, á ní nǹkan tó ti ṣe. Bẹ́ẹ̀ obìnrin láti rí ojú rere ọkọ, láti make ọkọ feel important, wàá bẹ̀, á jáde lẹ́nu ẹ̀ pé má bínú. Tó bá fìkúnlẹ̀ bẹ̀ gan, kò bad, wàá fìkúnlẹ̀ sí i. Ìkúnlẹ̀ yẹn kì í ṣe ẹ̀bẹ̀ yẹn gangan ló ń bẹ̀, òun make ọkùnrin yẹn feel important pé yes, ó wà ń bẹ̀ ọkọ mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi, ẹ ìwọ lọ̀gá mi. Òun make ẹ feel important. Kò ń ṣe pé tó o bá bẹ̀, tó o bá kúnlẹ̀, bẹ̀ tó o bá kúnlẹ̀, iyì ló jẹ́ fún ẹ, iyì ló jẹ́ fọ́kọ. Bẹ̀ tí ọkọ bá di pé gbogbo ìgbà tó ń ṣe ló ń dọ̀bálẹ̀, orí burúkú ni fún ìwọ obìnrin. Tí wọ́n bá kúnlẹ̀ láti bẹ ọkọ, iyì ni fọkùnrin, iyì ni fún ẹ. Bẹ́ẹ̀ tó bá fi pé gbogbo ọkùnrin tó bá ti wà ní position bá ti ṣẹ́ ni kó máa dọ̀bálẹ̀ ní gbogbo ìgbà, orí burúkú ló jẹ́ fún ẹ, ọkùnrin yẹn ò ní láárí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ní ẹ kìíní kan, ọkùnrin àti obìnrin ò kì í ṣe kankan náà. Ọkùnrin àti obìnrin wọn ò kì í ṣe ìkankan náà. Orí burúkú ni fún ọkùnrin tó bá ń fi gbogbo ìgbà dọ̀bálẹ̀ bẹ obìnrin. Bẹ́ẹ̀ iyì ni fún obìnrin tó bá ń kúnlẹ̀ bẹ ọkọ ẹ̀. Iyì ni fún ọkọ, iyì ni fún òun gangan gẹ́gẹ́ bí obìnrin. Ẹ ẹ̀ tí ì mọ̀ ọ́ débẹ̀ bọ̀ pé ẹ èmi ò lè bẹ́ o, ó máa wá bẹ̀ mí. Kò ṣe dandan ni kọkùnrin wá sọ fún ẹ pé "I'm sorry" kíní kan. Bẹ́ẹ̀ á fi ìwà bẹ́ẹ̀, á fi ẹ̀tọ́ bẹ́ẹ̀, á fi gift bẹ́ẹ̀. Ìwọ ló jẹ́ dandan tó o bá ṣẹ̀ kó o kúnlẹ̀ bẹ́ẹ̀. Ọkùnrin àtobìnrin ò kì í ṣe kankan náà. Mo sọ fún yín, ṣẹ́kọ̀ọ́ lélẹ́yìí báyìí. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe matchmaking, ẹ WhatsApp mi lórí +447404851234, +447404851234. Ilẹ̀ Danabit náà ṣì ń ta wàràwàrà, ẹ má gbàgbé o. Ilẹ̀ oko tí wọ́n ń dá, kì í ṣe dandan ni kó kọ́lé sèkó. O lè àwọn tó ń fún lówó lẹ́kọ̀ọ́ tiẹ̀ lè kó wọn sórí oko yẹn gan, kó lọ máa ṣiṣẹ́ oko. Owó tó bá wà tó bá rí bẹ́ẹ̀ kó máa ná èyí tó fi ń send owó sí wọn, ọ̀ káwọn náà tiẹ̀ lọ ṣiṣẹ́ tó bá tiẹ̀ máa fún wọn lówó. Ọ̀ owó tó bá make bẹ́ẹ̀ yẹn, ò ní láti máa fún owó tó ń make l'abroad máa send sí. Owó tó bá make náà, fi síbẹ̀ bí owó tó máa tọ́jú àwọn tó wà nílé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀. Ẹ lè pè mí náà lórí ilẹ̀ Danabit sórí +447404851234. Ẹ káàárọ̀.